Ohun tó lè dá sí ó yọ lẹ́.
Ṣé má gbélé lórí ó pọ̀ jù?
Ọ gbélé.
Ń gbélé lórí ni.
Inú bá bí mi gan, n ó ṣèfẹ́ inú mi.
Kí ni èmi ní fẹ́ẹ́ rẹ tó fẹ́ sí?
Èkó, two more shots, Èkó.
Ẹ dákun, Èkó là ń lọ.
Two more shots, ẹ máa bọ̀.
Ní kí ni wọn sógun ọ̀sìn ọ̀nbẹ́.
Ẹ máa bọ̀.
Bákùn wọlé òde. Ẹ kásẹ̀ lẹ̀.
Kò sí wàhálà bàbá, kò sí wàhálà, ẹ máa bọ̀. Kò sí ewu.
Kò sí wàhálà bí gbò. Jẹ́ ń gbọ́ mọ́ mi.
Ẹ jẹ́ kí bá ń gbé.
Mọ́jọ́ mọ̀ bí ó jábọ́ o.
Ẹ rọra.
Mọ́jọ́ ọmọ mi ò gbọ́dọ̀ jábọ́ o. Ẹ ṣeun, gbé dáadáa dákun torí Ọlọ́run.
Kí ni sátẹ́gùn wà á gbà lọ́wọ́ mi?
Gbé dání dáadáa oje. Ẹ dákun, ẹ bá ń sún ọjẹ́. Kọlùbọ kọlùbọ.
N ò sun orun bí ibo.
Ó sun ó rẹjú ọ̀dà náà dákun torí Ọlọ́run wá wá sẹ lọ. Ọkùnrin kùnrin tó sùn lọ́sàn-án gan. Èkó tó mú mi wá ti sú mi ò pẹ̀lú ọmọ méjì lọ́wọ́. Ó fẹ́ fẹ́ fi pa wá ni.
Ìwọ náà kàn sọ̀rọ̀ báyìí ni. Ṣé bí mo ṣe mọ̀ pé yóò ṣe rí rèé?
Mi ò mọ̀ bó ṣe rí rè. Wá nǹkan ṣe o, kó yá wáṣẹ́ lọ ni o.
Mo ti gbọ́.
Ògúnláka ayé ìbà, ẹ̀yin ìyá mi àjẹ́ ìbà, ìbà èṣù láàlú ògiri tí ń jẹ́ látọ̀ pa. Mojúbà rẹ̀, ohun tí mo ṣe lónìí kó jẹ́ bí iná, kó gbà bí òrùn, bẹ́ẹ̀ ni kó rí o. Kọlúbọ.
Bàbá o.
Kọlúbọ, kọlúbọ, kí ẹlẹ́dàá rẹ̀ kó kú oríire. Oṣẹ́ tí ń bẹ lọ́wọ́ mi, ẹlẹ́dàá rẹ̀ rọ̀ mọ́ lọ́jà kìíní yóò lù wọ́n sì ń jẹ́ jàgínní yóò lù. Àwọn onílẹ̀ wọ́n yọ̀ǹda sẹ́yìn fún ọ. Ọ̀gbọ́ ó wá ní bó ti ṣe o. Sọmọ wípé mo kó àmọ́ lápẹ̀rẹ̀ ògbó àbò dáhùn. Aago kan òru lọ́wọ́ wẹ̀sẹ̀ ìwọ náà sáré sọ̀rọ̀ èmi ọ̀sẹ̀ ní bẹ́ẹ̀. Aago kan òru ó wàá fi sínú kọ̀ọ̀kan ìbílẹ̀. Kó o tó bẹ̀rẹ̀ sí ní wẹ iṣẹ́ yìí, ó lóhùn. Ohun tó pè náà ni wípé ọ̀fẹ́ ni gúnjẹbọ.
Ọ̀fẹ́ ni gúnjẹbọ.
Ọ̀fẹ́ làkàlà ń jòkú.
Ọ̀fẹ́ làkàlà ń jòkú.
Gbogbo iṣẹ́ tí lédùn mẹ́rẹ̀ẹ̀rìndínlógún bá ṣe.
Gbogbo iṣẹ́ tí lédùn mẹ́rìndínlógún bá ṣe.
Ọṣẹ́ ìtura ní jèrè wọn.
Ọṣẹ́ ìtura ní jèrè wọn.
Iṣẹ́ tọkùnrin bá ṣe.
Gbogbo iṣẹ́ tọkùnrin àtobìnrin bá ṣe.
Èmi ni kí n jèrè wọn.
Èmi ni kí n jèrè wọn.
O ò ní sọ jù bá náà lọ. Àmọ́ léèwọ̀ o. Èèwọ̀ náà ni wípé nígbà tó o bá ń wẹ ọṣẹ yìí, o ò gbọ́dọ̀ bá yàn sọ̀rọ̀. Sèyún lé ní, o ò gbọ́dọ̀ rí èèyàn. Bó o bá wá wẹ ọṣẹ yìí tó o padà wọnú ilé, bí wọ́n bá ní èèyàn kú ń ta, kódà àwọn ọmọ tó lè ṣẹlẹ̀, o ò gbọ́dọ̀ jáde síta mọ́. O gbọ́ àbó dáhùn.
Ẹ kò sí wàhálà bàbá. Ẹ àmọ́ ṣé mo lè wẹ̀ nù yàrá?
Ọwọ́ ẹnu yàrá. Wèrè ni ọ, ọ̀gbádùn wèrè ló yẹ ká kọ́kọ́ wò lára rẹ ká tó ṣe kíní owó ìfún ọ. Ọwẹ́ bọ́ bá ṣe ń tí wọ́n wẹ̀ nínú ilé wọn yìí sọ fún ọ. Ìta gbangba ni ọmọ ìpè tó kọ́kọ́ tẹ, ìta gbangba ló kọ́kọ́ tẹ. Ìjọ náà lọ àwọn tí wọ́n sì ń bẹ́ńbẹ̀ iye wọn ra ni. Ìta gbangba ló ti wẹ̀, láago kan òru ló sì wẹ̀ pẹ̀lú. Ọ̀wá ni kí wọ́n lè wẹ̀ nínú ilé. Tí wọ́n gbọ́ gbogbo ohun tí mo sọ fún.
Wọ́n ní bẹ́ẹ̀ bá ń wẹ̀ kẹ́ má sọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ń wẹ̀ ẹ má rí èèyàn dípò pé èèyàn rí. Bẹ́ẹ̀ bá wà ń wẹ̀ ẹ báyìí lè wọlé, ẹ má jáde o. Ẹ sàbó ológun tí ní kẹsà o.
Kọ́ lè jẹ́lẹ̀ rí mi ni.
Ẹ yá, aago kan òru ní kí n sáwẹ̀.
Aago kan òru ni.
Ẹ kò sí láàbù.
Gbà lọ́wọ́ mi. Ṣọ́ra pẹ̀lú kinní yìí o. Ṣọ́ra pẹ̀lú kinní yìí o. Gbogbo àwọn ọ̀rọ̀ tó kọ́ ń sọ, àwọn èèyàn mi tá a jọ ń ṣe, gbogbo wọn ti lówó, gbogbo wọn wọ́n ti wà dáadáa, tí wọ́n ń lọkọ̀, tí wọ́n ń lọ. Owó tiwọ́ náà ti dé. Bọ́ bá yá owó táwọn kó lọ́wọ́ ń tó rò pé wọ́n ló lọ́wọ́, ìwọ ló padà ṣe sí wẹ́wẹ́. Èmi alẹ́ bí oṣù mọ̀ wí bẹ́ẹ̀.
Olórí ibú ni wọ́n bàbá, olórí ibú ni wọ́n. Ẹ wá jọ kàwé ni o, èmi wọ́n jọ kàwé ni. Bí mo ti wà, ìwé mẹ́ta mo kà, ìwé mẹ́ta tọ́jà mo kà. Ẹ ọ̀rọ̀ wá sí bí ọ̀rọ̀ wọn ní kí n kà débi mẹ́fà, mo nílò ìdí mo kà yìí tó jẹun.
Ìwé mẹ́ta.
Ẹ bẹ́ẹ̀ ni pé káwọn ọmọ kà lọ.
Wọ́n mọ̀ kàwé mẹ́ta. Wọ́n ti yan ọkàn mọ̀ ni, ọmọ ni. Dìndìnrín ni Ọlọ́run jẹ́ kó lówó ìdáadáa bọ́ ọba lówó tán. Ògúndágbèdé lọ́ba dé ni ọmọ gbé owó wá. Bí wọ́n bá ti wẹ̀wẹ̀ tó wọlé tán, ọmọ rí tí owó ọmọ wa bá omi tó ọba wà ní. Èmi alẹ́ bí oṣù mo wí bẹ́ẹ̀.
Èmi àwò lọ́jọ́ àwò lólùpẹ̀nà, èmi gangan ní fáwọn olókun àbíká wo létí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan ríbi ọ̀rìn mi ń gàgín.
Ẹ wò bàbá, kẹ́ ẹ lè mọ̀ wípé mo jẹ́ ọmọ tí ó mọ̀ọ́re téèyàn bá ṣoore fún ẹ. Bàbá, mo ní ìbéèrè tí mo bí yín. Ẹ iṣẹ́ mọ́kọ̀ wà?
Ọkọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ńgbọ́n mi ò lè wọkọ̀, ọkọ̀ kan bẹ tẹ́mi ò lè wà.
Ẹ wò bàbá, mo fi ń dá yín lójú pé gbàrà tí mo bá ti ṣe iṣẹ́ ìtàn, tó bá dé bó ti ń dé, n ó ra ọkọ̀ kan fún yín, ẹ̀rù ó ba àwọn ará àdúgbò. Ọkọ̀ téyìn òwe tí kò tí ì sẹ́ni tí ń lorú rẹ̀ láàkó tá a wà yìí, ìjàpá ni wọ́n rà fún yín.
Ìjàpá?
Bẹ́ẹ̀ ni.
Lọ́ọ́ rà fún mi.
Wọ́n yà yín lẹ́nu. Kódà kéèyàn mọ̀ ṣe wàhálà, béèyàn bá ń ṣe wàhálà kò lè pẹ́ kú. Ẹ Abẹ́bí o, Abẹ́bí.
Ẹ káàbọ̀.
Àbò ni?
Ṣé dáadáa ni?
Mo rìn, mo ti lẹ́ẹ̀ kú sórí rìn bí mo ti wà yìí. Ẹ wò, wọlé kó gbé ẹ̀bà bóde tí ó rí ẹ. Mo wí fún ọ ní ẹ̀yìn ìjọ òní pé ẹ̀bà tó rohun ọ̀fẹ́lẹ́. Mo èmi mo fẹ́ràn kẹ́bọ̀ mọ́ ọ lé ṣé o pé bó bá ti lé nínú kò ní tètè mọ́ papòdà. Wọlé kó gbẹ́bà kó o fẹ́ ọkàn bomi sí ṣé o gbọ́.
Oúnjẹ níbo? Ṣé nínú ilé yìí?
Ẹ̀yìn.
Èló ló fi sílẹ̀ nígbà tó ń lọ? Ẹ́ ṣé o rí, kò sí oúnjẹ kankan nínú ilé yìí. Oúnjẹ tí mo sè, mo ti jẹ, mo bá tí mo lè jẹ náà ni mo sè.
Àbẹ̀bí, sẹ́ sọ́mọ̀ pé wọn ò fẹ́ kéèyàn mọ̀ sí bí olórí ibú? Ìwọ orí ibú tẹ́mi sọ fún ọ rè. Nígbà tí mo lọ látàárọ̀ tí mo ní kọ́ dáná lẹ̀ tọ́ dáná, ibi tí mo lọ rè, ẹ̀bà ni wọ́n rò bẹ́ẹ̀. Wọ́n ní kí wọ́n jẹun, mo ní wọn ò jẹun, pé bí n bá délé wọn ò jẹun. Wò ó, gbogbo orí ibú tó ń ṣe yìí, gbogbo orí ibú tó ń ṣe yìí, ọjọ́ mọ́ òwúwà tí ó jẹ́ tó bá dé, bí n bá náwó tán ó gbádùn rẹ̀, kó má jẹ́ bó bí n bá náwó tán wọ́n lé ọ dànù.
O sì ní sùúrù, ní sùúrù, kò tiẹ̀ lówó náà. Tó bá ní sùúrù tó lówó rẹ̀, máa yíwà padà tó bá dé.
Ọ yíwà padà, ìwà tó sórí ìwà tó léwu tó jẹ́ tó wọ̀n bá dé ó dúró sí àyè máa wà tó jẹ́ pé bó wọ̀n bá dé wọ́n ṣe báyìí. Àbẹ̀bí o, Àbẹ̀bí o, kó onú lè jẹ́ kẹ́lòmíì ìwọ́nú ilé kọ́ dáná.
Wọn ò bí mẹ́tàlá ẹ̀ dá.
Wọn ò ṣe kí ni?
Torí ìyá bàbá ẹ̀, wọn ò bí dábẹ́.
Dájọ́ kọ́.
Olóṣù.
Ṣé ìṣe pé lórí ibú lọmọ yìí? Ṣé ìṣe pé lórí ibú lọmọ yìí? Ah! Mo lékun méjì, mo pò fó.
Léyẹ̀ lẹ́sìn yẹn léyẹ̀. Kí ló ṣe wèrè? Ṣọ́ọ̀ṣì ló rò pé ó wà ní. Kí ni? Filẹ̀ filẹ̀ filẹ̀, mo mọ wú wọn.
Màá bá yí ẹ̀jẹ̀ sí pẹ̀lú bá jiná tù.
Dáwọ́ èrè bá.
Ẹ wo, ẹ má bínú o, wọ́n ní wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí bá ti ń wẹ iṣẹ́ yìí ni o. Ẹ má bínú o, ṣẹ́ gbọ́.
Wọ́n pé bó bá ń wọ ẹ̀ṣẹ́ kó má sọ̀rọ̀.
Wọ́n ní wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀
Wàá dẹ̀ ti sọ látẹ̀kọ́ pọ́n ní kó má sọ̀rọ̀ ni.
Ẹ má bínú.
Èsì fẹ́ dẹ̀ bá jiná tù nìyẹn. Ẹ ó mọ̀ ń ṣẹlẹ̀. Dánwò lára rẹ̀ ọ̀sẹ̀.
Màmá jẹ́ àyè.
Ilẹ̀ làwa náà ó lè jẹ́ pé iṣẹ́ tó ń lò ọ́ ní kó má sọ̀rọ̀ yìí. Tó bá ti wá díjọ́ mi báyẹn, wà á ti sọ fún wa pé ọ́ ní kó má sọ̀rọ̀ ni o, àdè máa bá tiwa lọ.
Jẹ́jẹ́.
Ẹ bá wa, ẹ jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ẹ̀yin náà ẹ má bínú pé wọn sọ̀rọ̀ o.
Àdúrà gbà o, àdúrà gbà, àdúrà gbà.
Àṣẹ o, àṣẹ o.
Ẹlẹ́dàá gbọ́ yóò wé o.
Ẹ̀gàn pé kóyè má dùn lódodo, ẹ wo bí nǹkan ti ń lọ. Ìfẹ́ lódún ló tẹ̀ gbá lákè jíǹjín jíǹjíǹ jíǹjíǹ mọ́ni.
Kọlùbá! Kọlùbá! Kọlùbá!
Kí ni? Oúnjẹ, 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 kì í ṣèmi mo jẹun.
Ìwọ kọ́ ló jẹ́.
Èmi kí mo jẹun jẹ.
Àwọn mélòó la gbénu lé yìí?
Bóyá kò béèrè lọ́wọ́ àwọn tájọ́ ń gbélé.
Àwọn ọmọ wo ló kó sínú ilé tó ní kí n máa béèrè lọ́wọ́ wọn?
Ṣebí inú ilé yìí làwọn eku ń gbé? Àbí sójú rẹ kọ́ làwọn eku ṣe mọ́ sá tí wọ́n ń sá káàkiri inú yàrá.
Ok, àwọn eku ló jẹ́ àbí?
Eku ní ọ̀jẹ̀ o.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Nítorí eku náà ni mo ṣe gbé síbẹ̀, torí mo ti fògùn eku sí i. Ọkọ̀ on fast ni. Kò sí wàhálà.
Ó fi kí ni sí?
Ògùn.
Ó fògùn eku sí. Ká gbà pé kú lójú oúnjẹ yìí, yóò lò tó ọdún mélòó kó tó kú?
Ọdún bíi bò bíi wákàtí kan.
Wákàtí kan. Ẹ̀rọ lọ́hùn bàbá dáadáa. Ká wá gbà pé èèyàn ni. Ọmọ pẹ́ mi èèyàn yìí ju ẹ̀mí eku lọ, yóò lò tó ọdún mélòó kóun náà tó kú?
Mo pẹ́ mi eku yìí jẹ̀mí èèyàn lọ.
Bẹ́ẹ̀ ni.
Á lò bí ìṣẹ́jú 5 sí 10.
Mo kú o, mo kú o, mo kú o. Ayé kò sí láàbù. Ẹ̀yin wo bí? Ìṣọ́ lè wọ́sọ ọkùnrin.
Aṣọ ọkùnrin láì ṣàdélé àìrọ̀ o.
Ọmọ ọ̀dọ̀ Yásàfù, Yásàfù tí ń tẹ̀wà. Ẹ̀yìn mo nájọ lọ́wọ́ rẹ̀. Ọ̀dọ̀ rẹ̀ ní tí ń dájọ́. Àjọ sì ti kàn mí. 30 àpò ní ìní bẹ lọ́wọ́ rẹ̀. Ó ti fẹ́ kó fún mi pé kí mọ kó wálé. Mo nírọ̀ òun ò lè kó wálé. Àjọ mi bẹ lọ́wọ́ rẹ̀, 30 àpò ní bẹ lọ́dọ̀ rẹ̀. Lọ́dọ̀ yóò kúnnù. Ogún àpò ń bẹ lọ́wọ́ yóò kúnnù. Ọgbọ́ sórí nínú yàrá wa ààyè níbi òkè àjà tí mo gùn níjọ́ òní tó ní kí ni wá tí mo ní ẹ̀yìn ẹ̀ mo lè nǹkan gbabẹ̀ ni owó òkè àjà ní kówó mi sí. Ẹ̀yìn oúnjẹ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, èmi mo jẹ́.
Ìwọ ló jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló jẹ́.
Èmi mo jẹ́.
Ìwọ ló jẹ́. Olè asọ́fúngbé mu, olè alátẹnujẹ.
Ẹ wo bí ṣé kinní yìí ọ̀nẹ́ rọ̀.
Ẹ̀rọ wo èmi ò gbogbo ikú sínú oúnjẹ o.
Mo fọ́ o.
Àmọ́ sórí gbogbo ibi tó lóò dájọ́ sí. Ìwọ ń dájọ́.
N ò dájọ́ mọ̀ ń parọ́ ni.
Gbogbo ẹ̀ ni màá lọ gbà.
Ọ́ ṣe kí ni?
Olówó kan wà lórí àjà.
Èkó mo lé gbàgbé ìwọ́dà wọn ò kó síbẹ̀ wọn ò kó.
Ikú máa pa láàánú ẹ̀. Ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ṣòro tó bá tà máa bẹ́ẹ̀ tọ̀. Tó bá tọ̀ máa bẹ́ẹ̀ tà. Wọn ò mọ lórí burúkú ni ẹ. Ìyá ẹ tó bá jẹ́ pé ọmọdé tiẹ̀ rí àjẹkùn ẹkùn rí ni, ó ní sọ pé kí ẹranko bíi kìnìún tèmi kó bá ẹ fà. Àmọ́ ó rí rí àbí ó yẹ bẹ́ẹ̀ máa dé sí ẹ lọ́rùn máa dẹ̀ pa ẹ. Yé! Kí ló sọ? Kí ló sọ? Ẹ yé!
Wà kí ló ṣí ẹ?
Ó gbọ́ tó lórí burúkú ìbá mi sọ ṣá.
Wà.
Á gbà bá sọ̀rọ̀ sọ níbi tó ti máa gbọ́.
Hello. Ẹ àgbà tó lómi ló lé mi o, kò kí pariwo rárá.
Ọ̀gbẹ́ni pariwo sọ̀rọ̀ ni.
Àwọn tí mo bá ṣetán pẹ̀lú ẹ. Gbogbo ìlú ya mi tìtì, èmi ni mi sọ bẹ́ẹ̀ fún ẹ.
Jádànù jádànù jáyà ìdànù.
Ọ̀gbẹ́ni, kí ló tiẹ̀ máa ń ṣe yín gan sef? Èmi akérèkọ́rò ló yẹ kẹjẹ kí n lọ fèsì wọn, wọ́n mú pomi lásán máa destroy wọn. Àkí ló ń ṣẹlẹ̀ gan?
Ẹ wà kí ló ń ṣe yín gan? Ẹ kàn ṣe bí wèrè. Ẹ rà ìwọ́n ń pariwo òun fẹ́ fún wọn jù. Ó gbé fún ọ̀rọ̀ wọ́n ràn jù òun ṣe bí anàtè kí ló ń ṣe yẹ?
Tó bá jẹ́ pé o kọ́kọ́ bá a lọ sórí ilẹ̀ yìí ni ò ní sọ pé à ń fẹ̀ fún. Ó yẹ bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn máa ń jókòó sílé ni kò sí nǹkan tó ń ṣe.
Ọ̀rọ̀ yẹn wà ní pé kí máa ránjú kí máa fẹ́ jù. Ọmọ yẹn kò máa tọ̀ ọ̀rọ̀
Ariwo wèrè wo ìjọ ọ̀nà ọmọ ẹ̀ dé.
Ẹ ṣé o, ẹ ṣé, èmi mo ní ẹ filẹ̀, ẹ filẹ̀, owó mi ni, owó mi ni, ẹ ṣeun, ẹ ṣeun gan.
Ẹ ṣe sùúrù.
Èmi mo náwó.
Ṣe sùúrù jàre, ó yá wèrè ni.
Èmi mo ní owó mi ni, owó mi ni.
Ok.
Owó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Owó ló wà ní.
Bẹ́ẹ̀ ni, owó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi mo ní, ẹ ṣeun.
Ó yá wèrè.
Ní kí ni mi máa yẹ.
Sọ̀rọ̀ ẹ̀ kó kún eré. Ó lè fi wọlé. Ẹ̀rọ ìyá ni ẹ̀. Tí wọ́n lè ní bọ̀bọ̀ yẹn. Ó yẹ kó dákú.
Lọ́dọ̀ tèmi
Ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹ lọ àgbà ìgbà.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Èmo tó fi máa gbọ́ yẹn.
Wọ́n ṣe.
Ẹ
Ó ti yé mi. Ó ti yé mi. Ìwọ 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 lọ gbówó sí. Bàbá ti kò gbowó lọ.
Make I no lie for you, life for my people no dey well. As I just come out so, e just like say I just get small vacation. E dey do me like say make I no go back that side. Like this now. Brother man, dey there today. Hey, stop there.
Owó mi ni.
What do you mean by owó mi rè? Kí ló ń sọ?
Wà, kí ló ṣe é? Kí ló wá wọ bí náà?
Kí ni problem ẹ? Are you a beggar?
Scum. Ah, are you mad?
Ṣọ́ra tó yá wèrè sá.
Be like say this guy don mad.
You know where you enter so?
Kí ni ìtúnṣe mi?
You know where you enter so?
Kí ló wá?
You get mad for head.
Òun rèé.
Ta ló rán ẹ wá?
Owó mi rèé, òun rèé.
Òun dà?
Òun rèé.
Come back here.
Leave am, leave am. No, leave am, we go catch am.
If I catch this guy, Wetin be owó mi rè wey you dey talk?
We go catch am. Leave am, whether na send dem send am come.
Owó mi rè.
Omo, make e no be say set up don dey dey this area o. Dey come, no worry.
You wan die?
Túnṣe, ibi ló wà, àwọn ọ̀sẹ̀ ọlọ́rọ̀ bíi títí di ibi ló wà. Kọlùbọ̀ ni wọ́n ń lé gidi àwọn sójà, àwọn bíi mẹ́fà ni wọ́n ń lé.
Kí ló ṣe?
Àmọ́ nǹkan tó ṣe, àmọ́ nǹkan tó ṣe.
Ẹ mọ̀ nǹkan tó ṣe.
Àmọ́.
Gbé. Ẹ ṣe, ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Wá máa lọ, ẹ ṣe o.
Ẹ̀yin ọ̀rọ̀ ló ṣe bí ọ̀rọ̀ láàrin èmi àti ẹ̀yin.
Sójà.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ah! Ah! Mo tẹ́.
Wò kí wọ́n dúró síta bí wọ́n bá béèrè sọ pé ń wè.
Tí wọ́n bá ṣe kí ní bábí sórí ní ìlú Ọlọ́run ràn mí lọ́wọ́ dé. Sórí ibi tí mo dé yìí, ibẹ̀ ló ń pè ní last bus stop. Ìyẹn mi pé end of discussion. Mi ò ṣe mọ́. O ti ṣe, o ti ṣe, o ti ṣe dábàá yìí, o ti dọ́dọ̀ àwọn sójà.
Wo farabalẹ̀ o, farabalẹ̀ o.
Wọ́n lè nílé wa, ọ̀dà mi jẹ́ máa lọ.
Ọ ṣe kí ni?
A ní kó jẹ́ máa lọ.
Ọ fẹ́ jọrọ̀. Wo bí n bá ní owó tán, kọ́bọ̀ mo ní fún ọ.
Wo tó bá ti ní owó tó máa fi mọ̀ mí, máa kó gbogbo owó ẹ̀dá olówó igbó tí ń ṣílẹ̀kùn fọ́lẹ̀ àwọn sójà.
Ìwọ́dà kó lè dá ni mò ń bá kí ààrẹ òsì tó ń ṣe bí n bá náwó tán, ọ jẹ burúkú ìyà àti pé n ò ní fẹ́ ọmọ, n ò ní fẹ́ ọmọ bí n bá náwó. Ìwọ́dà.
Oya, down.
Okay, sir.
Wá, má pẹ́ o.
Okay, sir. Mi ní pẹ́, sir.
30 minutes.
Okay, sir.
30 minutes too much. 10 minutes. Do quick, do this tire, bring am come back.
Okay, sir.
The guy dey shake for head like mumu. If him tey, I go woz am o.
It's like 30 minutes wey the guy don carry the tire go. Wetin he dey do since morning?
Him go follow us enter barrack.
I make you come quick, go do this motor comot for here. You no understand.
Mo kú ọ! Who be this? Catch the guy. Yeah! Just come.
Sit down.
Oya.
Front jump from here.
Oya, dey do front jump.
That person hold your ear. Front jump, stand up.
Oya,
Stand up. Sit down. Front jump.
Oya, come.
Yeah! Stand up.
Yeah! Yeah! Oya, come this way. Oya, come this way. Oya, enter here, enter here. Enter here, enter here. You dey play. This na joke. Drink the water. Dey drink the water. Drink the water well well. Oya, drink water. Drink water.
You bloody civilian.
Oya, drink water. Oya, come outside. Come outside. Come outside. You are a born fool.
Come out.
You are a bloody civilian. You dey come outside. You are stupid. Come here. Come here. What be your name? You sabi?
Oh, you are stupid.
Sọ́ọ́ni báyìí.
Sójà! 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 Ah! Abẹ́bí.
Abẹ́bí, èmi Abẹ́bí.
Ṣé wọ́n padà náwó ìsá?
Ó lówó lójú oorun tó wà.
Ah ah, dúró náà ọmọkùnrin, ṣé nǹkan mi ò mọ̀ sí ọ? Dákun torí Ọlọ́run, ṣé o mọ bó ṣe ń wáṣẹ́ lọ ni?
Wo, fọkànbalẹ̀, mo ti ríṣẹ́. Nígbà bá dé gẹ́gẹ́ bó ti wí fún mi, bí wọ́n bá béèrè pé dundun wan work, bí wọn ò bá ṣe wọ́n ní no, àmọ́ bó bá jọ wá látọkàn mi, dundun wan work, wọ́n ní yes, yes, ẹ ṣeun, ẹ ṣeun, yọ̀ọ̀dà fún yín bí wọ́n ti ṣe ni.
Yes, no. Will you work? No. Will you not work? Yes.
A jẹ́ pé méjì tó sọ ohun olórí òyìnbó nù.
Wàláì, ó tán.
Ẹ wo, mo ti ríṣẹ́.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Báwo wà lára ẹ ṣe ń ṣe báyìí?
Iṣẹ́ àkótí mo ń try láti kóra jọ náà. Àmọ́ ìgbà tí mo lọ sọ́dọ̀ dókítà, dókítà jẹ́ kó yé mi wípé wọ́n á sọ wípé gbogbo nǹkan bẹ́ẹ̀ ní fọ́ọ̀mù pé kí wọ́n jẹ kò lè ṣe mọ́. So with time mo máa lọ.
Kò lè lọ. Èmi àti ẹ mọ̀ pé kò lè lọ sẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ ló fẹ́ gbà lọ. Ọpẹ́ á lọ 3 months, sometimes 6 months. Ṣébi táwọn wà ń bẹ̀ yẹn, wọ́n ń họ́ ìlara wọn bẹ̀. Àwọn tó jẹ́ virgin gan pàápàá, wọ́n ti ń jáwé sóbì nínú yàrá, wọ́n ti ń mọ bọ́n ṣe oh get. Ká tó wá sọ̀rọ̀ tó yẹ kó ti pẹ́ gan. Ó wá wà ń bẹ̀.
Ọ̀rẹ́ mi, má dá lóhùn. Ṣé orí tó ń sọ yẹn rubbish gbà mí? Ṣé ti gbọ́? Dúró de ọkọ ẹ̀. Tí ọkọ ẹ̀ bá ti dé, ó máa service ẹ̀ dáadáa tó máa enjoy ẹ̀. Má dá lóhùn o, àwọn ẹni kúra ni o. Ó ti gbọ́, àwọn ẹni kúra ni.
Reverend sister, ìyá Ìbàdàn, ọwọ́ ọdún lẹ́yìn wà ẹ̀ lè mọ bó ṣe ń lọ lẹ́kọ̀ọ́. Ìyálóde gbọ́ tèmi. Má dá lóhùn. Bọ̀bọ̀ mẹkáníìkì yìí tó máa wá bí tó ga tó dúró tó dúró lẹ́yìn. Ní sùúrù náà, ṣé bí mọ́tò ló wá máa service? Ẹ́ńjì ẹ̀ náà kì í jẹ́ kó bẹ service ẹ̀ ló bá tán.
Báwo ṣe sọ̀rọ̀ báyìí? Ọ̀rẹ́ mi, má dá lóhùn. Olórí burúkú ni, má jẹ́ kókó bẹ́ẹ̀ o. Ṣé ó ti yí ẹ? O lè ṣe é.
Love mi àti ọkọ mi.
Má dá fún ẹ.
Mi ò lè, I can't cheat my
Àwọn ọmọ ẹ̀yìn Jésù gan wọ́n bí tú ẹ̀. Ká tó wá sọ àwọn ọmọlé ayé.
Mi ò ṣe Judas.
Ṣé bí Aláàjì ṣe wà ń bẹ̀ yẹn? Àwọn ò ṣe bẹ́ẹ̀ àbí?
I don't know, I trust him.
Bọ̀bọ́ yẹn máa ga tó. Bó dẹ̀ ṣe ga ni eléyìí náà ṣe máa. Ó jẹ́ jọ́ bẹ service gbogbo ẹ̀.
Okay, máa fi kúkì sìn bóyá o ti ṣiṣẹ́ dáná oúnjẹ tán.
Ó Ìṣolóúnjẹ ẹ̀yà.
Ó lè lọ jẹun ní dining.
Ẹ ra sà.
Ah, okay. Báwo ni?
Fine, sir.
So how far? Ṣé everything dey okay?
Alhamdulillah, sir.
The servicing?
Bẹ́ẹ̀ni.
Okay, tí bí tó complain gbà kan kọ́.
Ẹ mo ti ṣe ẹsẹ̀ yẹn náà. Ẹ rí pé ní arm other side yẹn sir, mo complain pé àwọn kìnìún bush yẹn ti jẹ́ pé tó bá yá máa ṣe. Ìgbà tí máa fi pé Ṣínẹ̀dù sir, kíni arm tó ń ní yẹn tí ẹ̀yẹn kíni bush yẹn ti rá ń já díẹ̀. So mo wá pe bouncing ní Àǹkárá kó bá mi get tó kún bọ̀ sọ ti mọ́tò kan.
Skid gbogbo no story. Ṣé mi jẹ́ mechanic? Mo ní ṣe everything ti wà okay.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ máa lọ́n tiẹ̀ then.
Well, honey, sorry to cut you short. Uncle, ṣé irọ́ ìlú lẹ́tẹ̀ lò náà?
Golden oil ni mo lò wá, àwọn original wọn yẹn.
Ṣé o kí mọ́tò kan ń gbé lọ sí travelling ni?
Ìbàdàn jìn o.
Mo ti ṣe everything.
Kò sí problem, ṣé bóun náà ló ń bá wa sọ báyìí ṣe tẹ́lẹ̀.
Dáhùn sir.
All right, máa lọ́n tiẹ̀. Máa lọ́n tiẹ̀.
All right.
Ó dáhùn sir.
Don't do well, love you.
Same here. Love you.
Love you too. Jẹ́ kí n tètè máa lọ.
Okay.
Ó yẹ kó mọ̀ pé tó bá ti kọ́ sí ẹnu, ó yẹ kó dáyà.
Ẹ jáde, ẹ jáde. Èmi ní ó dà mí nídìí ọkọ̀ iṣẹ́ wọn fi tó mi jẹ.
Nǹkan Àkànní, wọ́n lórí lọ ń kọ́.
Orin ni mò ń kọ.
Yìnyín ọmọ ga o, orí ò mọ bùsùn, ẹ̀dá ò mọ bùgbé, tó dífá fún ewé ẹ̀kọ́.
Àbí o, kó ló kúkú ṣàánú àwa náà, kó jẹ́ ká rí tiwa ṣe nílùú tá a wà yìí, àbí.
Ṣé ẹ̀gbọ́n náà, irú orin wo ló wá ń kọ? Ṣé jùjú ni àbí àpàlà èwo ń bẹ̀?
Torí àwọn fújì yẹn, àwọn jùjú yẹn, orin 90s nìyẹn. Hip hop láyé gbọ́n sìn, ṣé kí n kọ́? Ẹ gbọ́. Àgbọ́yé. Olúwa ló ṣe léyìí, ẹ bá mi pè sí Àmàkà. Mama used to tell me sí wà rọra ọ̀tá yapa. Ṣe ti gbàgbé back in the days tẹ máa fi mí pa, tẹ máa pè mí sí sóò lásán wo lẹ máa fi mí pa. Ó ní ẹgùn tí n bá kọ́ tán, wọ́n máa kówó ẹ̀wọ̀n á máa sanwó ọtí fún ẹgbẹ́ a máa mú tí ṣẹ́jà tún kù.
Àlọ́rin tó ń kọ, èyí tó ń kọ lẹ́kọ̀ọ́.
Kí ni sí ọ? Níbo ni tó lóun kọ lọkọ yìí? Ṣé ń ṣe pé?
Ìyẹn èyí wọn sórin. Èyí orin bọ́ èyí wọn sórin. Ibo ni wọ́n wà nígbà tí àwọn ẹ̀yìn òjíǹdò, ẹ̀yìn sàká, ẹ̀yìn olóròdé, tó fi dórí Haruna. Àwọn ọ̀gbọ́n ọ̀gbọ́n nígbà tó ń kọ erin kú mọ̀gúdú fi jẹ́, ẹ̀fọn kú mọ̀gúdú fi jẹ́, mọ̀gúdú kú tán kò rọ́ọ̀lù jẹun, ọ̀rọ̀ yìí òwe òwe.
Gbẹ́nu òsìsọ́ orin tó kọ sí èso orin nígbà tí wọ́n kúrò lábà ní àwọn tá à ń jáde rèé a máa tá a kó.
Bàbá wa ti wà sórí nínú ìlú ta wà yìí, èmi kan ìlú ìkan ni. Béèyàn bá kọrin tí ò dáa, mo lè fọ́kàn mọ́ ọ lórí.
Dúró pàdé. Kò ẹ̀jẹ̀ látàárọ̀ bọ̀ ibi tó gbé dé yẹn, mo fọ́ fún ẹ o. Ọ̀rọ̀ yẹn jọjọ́ orí ẹ lọ náà mẹ́. Ọ̀rọ̀ yẹn jorí ẹ lọ mẹ́, ó kéré sọ̀rọ̀ tó sọ yẹn. Ẹ fi pátá ṣe mẹ́, ó nídìí yẹn.
Kí ló rí?
Máa ń pè mí fún pàdé mi tó bá ń rántí ọ̀rọ̀ yẹn. Àlàó. Bẹ́ẹ̀ tó ti pààrọ̀ orúkọ ẹ̀ ń sì bí abọ́lú kọ́ àbí.
Olúwa! Olórí ibú ni èèyàn mi ni. Ó ti wà wèrè ń bẹ lórí rẹ̀.
Wèrè ń bẹ lórí ẹ̀. Bó ṣe sọ yẹn gbogbo náà lẹ̀gbọ́n yẹn ṣe ń ṣe. Àwọn tó èló náà ti pa lórí ẹ̀. Sórí láyé ìgbà tí àwa ń ṣiṣẹ́ pé ká lè jẹ́ èèyàn. Ìgbà yẹn lẹ̀gbọ́n yẹn ń ṣe pátá bí eléyìí bó ṣe sọ iná lẹ̀gbọ́n yẹn ṣe ń ṣe. Báláwo ṣe ń ṣe ń gbà yẹn nìyẹn. Sọ́rí sí ìtọ́ yẹn pé àwa ti ń jèrè iṣẹ́ tá à ń ṣe ń gbà yẹn. Àwọn náà ti ń jèrè pátá náà ṣe bó ti múra yìí.
Tí ń gbowó yín máa ń rówó gbà lóòótọ́.
Bí n bá máa sanwó mo lè má gbà sẹ́ńjì rárá rárá lórí ẹ̀ bó ṣe wà yẹn. Orin lásán là á kọ, n bá máa kọrin sówó òde. Mo lè róúnjẹ kí n má gbà sí ó rí mi. Eléyìí kọ́lé ọba.
Góòlù nù.
Irọ́ o, bá lè léyìí ń lè ṣe gold. Ń lè ṣe gold rárá. Eléyìí tí mo sọ yìí tí n bá ra gbélẹ̀ kí mo kẹ̀ gbélẹ̀ lásán, ó máa kọ́lé ọba mẹ́.
Ọ pé ọ lè rọtí sí.
Só fẹ́ mutí?
N ó mu.
Ó mutí.
Mo wá mutí láyé.
Ẹ jẹ́ ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n júwe àwọn màá mi. Àwọn ṣàkúnkún, àwọn ṣàkúnú ṣàkúnú. Ò bébì, yànníyàn ọlọ́ọ̀ tẹ́ bá máa bá. Ìyàwó mi rèé, orí kì yẹn.
Ìyá kọ mi, ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́.
Lẹ́yìn yàn yẹn.
Hello. Hello. Sórí ẹ̀ pé ṣá. Ṣé mo ṣe ń rán ẹ lọ síbẹ̀ ni? Wálé, ṣé mo ṣe ń rán ẹ lọ sọ́dọ̀ báńsì níjà? Ṣé mo ṣe ń rán ẹ lọ sọ́dọ̀ ẹ ni? Ẹ ó dáa. Máa gbọ́, jẹ́ ká ṣe báyìí. Anybody tó bá rí ń bẹ̀ ẹ́, tó bá rí jàkàrà, béèrè pé ẹjọ́ ṣọ́ọ̀bù báńsì ló ń lọ. Tí bá tó wá fẹ́ dà ẹ́ láàmú, ṣó yẹ tí bá fẹ́ dà ẹ́ láàmú, ó yá, mú second phone ẹ̀ kí n pe nọ́mbà ẹ̀ fún ẹ̀ sìn, kó pe báńsì, kó sọ pé páàtì mọ́tò báyìí ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, pé látọ̀dọ̀ mi. Ta sórí second phone ẹ̀ náà. 080 080 ni mo pè fún ẹ o. 23 87 15 15 080 080 23 87 15 09. Má ṣì pé o, 080 23 87 15 09. Ó yá, má pẹ́, má pẹ́ jọ, má pẹ́ ká lè tẹ̀ parí mọ́tò yẹn jọ ń dúró lọ́hùn. Ṣó ti gbọ́ elétí di.
Kọlùbọ́. Kọlùbọ́. Báwo ló ṣe máa ń ṣe báyìí náà? Ìyá yẹ̀ máa pè é, wọ́n máa kàyàn lóhùn.
Ẹ mọ̀ bínú, ẹ sẹ́ẹ̀rí ẹ àyìn mo jókòó jẹ́jẹ́ ara mi. Bí mo ti jókòó yẹn, aláǹgbá méjì ni wọ́n sáré wọlé, akọ àtàbọ̀, ìkan sáré gbà yìí, ìkejì tó kù ó sáré gbà bí mo wá lè tó gba bí pé kó tẹ̀lé.
Bẹ́ẹ̀ni ó ṣe sáhùn bàṣẹjẹ́ òbí tí ń sọ lẹ́rùn. Wo lọ sábà tí ò fún mi, lọ ra watermelon wá fún mi, ó ní 200. Kó wọ mọ́tò lọ, kó wọ mọ́tò padà bọ̀. Itọ́ tí mo tú sílẹ̀ yóò bọ̀rọ̀ gbẹ́kọ̀ tó dé o. Gbà lọ́wọ́ mi.
Oní 200 lẹ fẹ́ rà?
5,000 ni.
Ẹ wò tí náà ni mò ń ṣe o. Ẹ̀yin kẹ́ mọ̀ nígbà bá sì torí ẹ̀rùn pọ̀pọ̀ 200 tí n bá lọ sí apatí ọ̀, ẹ wò kí n wọkọ̀ bí ọkọ̀ àpò mẹ́ta lọ. Ẹ mọ̀ pé ẹbí ẹni sun owó níná nù, àti wípé bọ́ọ̀gà bá jẹ́ ọ̀gá ò gbọ́dọ̀ má bà mí ráàyè, wọ́n mọ̀ sọ̀rọ̀ pé ẹ níbo mo lọ. Ẹ mọ̀ pé wọ́n fẹ́ kí mo kúrò ní ẹnu kíní géètì tá à ń sí.
So ọ̀gá tó fi ẹ́ sẹ́nu gate kò gbọ́dọ̀ má bàa níbi tó fi ẹ́ sí ni wọ́n ń lé aláǹgbá àtakọ àtàbọ̀ kiri, àbí? Itọ́ tí mo tún sílẹ̀ yìí kò gbọ́dọ̀ gbé kó tó dé yá àfihàn. Àbótún dúró ni. Ah, yeah.
Ṣé ọ̀gá ẹ̀ náà ló wá rẹ ní watermelon?
Òun ni o.
Láti yàn níyàn náà lọ́hùn.
Àbí? Bó tiẹ̀ ṣe débi pé wọn ò fẹ́ lọ, ó ní mo gbọ́dọ̀ lọ ní dandan.
Wọn náà lè bẹ́ẹ̀ sí wàhálà.
Jẹ́ tètè máa lọ. Bá ń tọ́jú àwọn ọmọ mi o. Sọ́gbọ́, bá ń tọ́jú wọn, jẹ́ tètè mọ́ lọ. Sọ́gbọ́, ó dàbọ̀.
Má pẹ́ o.
Kọ́lúbọ́! Kọ́lúbọ́! Ó máa máa kà mí lóhùn. Kọ́lúbọ́! Kọ́lúbọ́!
Kí ni mo ń ṣe ọ̀nà? Ọ sì máa pariwo, máa pariwo láì ṣe pé mo dá.
Sódìgbà tó bá dákú ká tó pè ẹ́. Àṣà àgbà oníranù.
Ó jẹ́ ìfúyẹ́.
Ó fúyẹ́, ó fúyẹ́. Kọlúbọ sórí mo fi dá ẹ lójú nínú ilé yìí tó sì jẹ́ mi ni mo wà ní kíṣìn tí mo dáná, mo máa padà poison ẹ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni mo wí fún ẹ.
Ẹ ìwọ tiẹ̀ fi sí náà. Ẹ̀yìn bí pẹ́pẹ́ bá jòkúta, omi ní ó fi su.
Wo tiẹ̀ já fìyẹn lẹ̀, níbo ló lọ lánàá?
Ẹ̀yin mọ̀dàmú rán mi sẹ́ni.
Màdàmú ló rán ẹṣẹ́, níbo gan-an ni màdàmú rán ẹ?
Wọ́n ní ra pọ̀pọ̀ wá.
Wọ́n rán ẹ ń pọ̀pọ̀, níbo ló ti lọ ra pọ̀pọ̀?
Apatí ọmọ ti lọ rà.
Apatí ọ̀, kọlúbọ kọlúbọ sórí ìgbẹ̀yìn iṣẹ́ tí màdàmú bá máa rán ẹ nínú ilé yìí, ọ̀run ló ti máa rán ẹ. Tó gbọ́, ọ̀run ló ti máa padà.
Ẹ ṣé kí wọ́n má ràn mí
Bó ṣì lọ ń kọ géètì jọ oníranù.
Tani? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ káàsán.
Ìpàdé yìí, ṣé o fẹ́ bú fura lọ́wọ́ báyìí?
Àìrọ̀ kò sí láàbù.
Gateman, cook, ìpàdé bìbà.
Ẹ bẹ́ẹ̀.
Ṣọ́ọ̀rẹ́ mi safe by.
Kò sí wàhálà.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Madam yín wà ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ọ gbàwẹ̀ ni. Ẹ ìgbà tí yóò sì kọ́kọ́ dáná oúnjẹ, ó ní kémi ó tọ́ wò.
Ìwọ àti story.
Wo jẹ́ padà sí kitchen tó mú mọ́ pé bọ́ọ̀rẹ́ madam ṣe wọlé yẹn, ariwo mi ló máa pa. Tó ti gbọ́, máa padà yọjú sí ẹ, ṣó gbọ́.
Oúnjẹ tó máa ń gbé wá, ó ti ń pẹ́ jù o. Oúnjẹ ti ń pẹ́ jù á. Kí ni ọmọ pé wọn ò finú mi ṣeré.
So my dear, jẹ́ kí èmi tètè máa lọ.
Àìrò, ẹ má ṣe báyìí fún mi.
Mo ti sọ fún ẹ pé mi ò ní pẹ́.
I know, I don't want that. Ẹ dúró tì mí lé ní. Àwọn ṣé ẹ miss me.
Oh, please. Okay.
No, ẹ má bribe me.
Mi ò ní pẹ́.
Ẹ má bribe me with kissing.
Mo serious.
No.
Mi ò ní pẹ́.
Ah, irọ́ o. Ẹ yẹ ká sáré wọlé. Ìṣẹ́jú mélòó náà ní pápápá. Ah, ẹ lè báyé mi jọba ike ara mi ni mí náà. Mi ti darúgbó náà ẹ. Ẹ inú màmá rẹ mi all the time ẹ. Ẹ má ṣe báyìí fún mi.
And you know how important this place I'm going is? What very important.
No, ẹ jẹ́ ká wọnú lé lọ.
Oh, okay.
Ṣé tàbí ká ṣe bí?
Ah, my dear. Oh, okay. You know what? I need you 5 minutes more.
Ẹ mo wà okay.
It's okay.
Aṣá ti wọlé.
5 minutes?
Yeah.
It's a deal.
Yeah, it's a deal.
Okay.
Ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o, ọ̀gá o, ẹ wo ọ̀gá, wàhálà ti ṣẹlẹ̀ ń ta o.
Irú wàhálà?
Wàhálà burúkú ló ṣẹlẹ̀ ń ta o.
Wàhálà wo ló wàhálà?
Ẹ wo mọ̀dàmú, ẹ ní sùúrù, bẹ́ẹ̀ bá dé ta, ẹ rí tèrò èrò kúta wìtí mu. Ẹ wọ́n ní kí n sí ẹ̀yìn géètì, mo nílọ, mo lé mi ní géètì tí ń sọ.
Kí ló ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀ ló ń bí ẹ.
Bí wo èrò pọ̀ níta bí olórí burúkú, wọ́n pọ̀ bàjẹ́. Wọ́n ní kí n sí géètì, mo nílọ, òun ò lè sí géètì. Wọ́n ní kí n sí géètì báwọn fẹ́ wọ àwọn fẹ́ dúró sínú ilé, mo nílọ. Wọ́n ní báwo mo ti jẹ́, mo lé mi ní géètì tí ń sọ security ilé yìí. Èmi mọ̀ sọ́yà yìí.
Mo wá ní kí ló ṣẹlẹ̀, mo wá ní kí wọ́n sí géètì. Nígbà tí wọ́n rí ta, mo kàn rí òkú níta ni.
Níta ni?
Bẹ́ẹ̀ ni, mo rí òkú níta. Nígbà tí wọ́n rí òkú kò pẹ́ báyìí, àwọn kìíní wá, bí mo ti rí táwọn kìíní bọ̀, kìíní tó fi ń gbé òkú nǹkan bọ̀ ni háù háù háù, ẹ kí ni ambulance.
Dododo ambulance.
Bẹ́ẹ̀ ni, ambulance.
Ah,
Nígbà bí mo wá ní kí wọ́n jẹ́ kí n rí òkú nǹkan tó di pé wọ́n gbé. Nígbà tí wọ́n rí ẹ mọ ẹ̀yìn ìjọ tí mo sọ wípé ajá jẹ ẹ̀kọ́ mi, ẹ̀yìn ajá àyàmújì tó jẹ ẹ̀kọ́ mi ìlọkọ̀ pa.
Ṣé kúrò ibùkún ni bọ̀bọ̀ yìí?
Sórí pé wèrè àtàtà ni ẹ. No, ṣé o mọ̀ pé ọpọlọ ẹ̀ fóònù lásán ló wà bẹ́ẹ̀?
Idiot ni.
Kí ni ìṣòro ẹ̀? Ajá.
Olùṣe máa bá ṣó jẹ. Lórí Ó ní ọba ta bàtà.
Ga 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 ga.
Ẹlẹ́jọ́ máa wọ ìbákà.
Dúró, ó pè mí fún òkú ajá.
Idiot.
No, ó máa dà kó sùn sẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
No, ó máa dà.
Ẹjọ́ máa lọ, ẹjọ́ máa lọ, idiot lórí ibùkún máa bá ṣó.
Hello, chief.
Hello, DPO.
Ẹ kọjọ́ mẹ́ta sà.
Ẹ jọ, mo ní ìdí ọlọ́pàá kan kó wá bá mi mú wèrè kan tó wà nílé mi.
Kí ló ṣẹlẹ̀? Ibo ló ti wá? Kí lẹ́jọ́ papọ̀?
Ẹ kàn tí mọ́lé ń bẹ̀ permanently.
Okay, alright, we are at your service. Màá rán àwọn boys mi méjì máa dé ọ̀dọ̀ yín báyìí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má bàa drag anything o. Àmọ́ bí ó ní any weapon kó má lọ strangle yín, ṣe gbọ́. Ẹ má bàa drag anything. Alright sir. Right away, àwọn boys mi máa dọ́dọ̀ yín.
Ọ jẹ́ kí n wá bí.
Constable!
Yes, sir.
Báwo ṣe wà? Okay.
I'm fine, sir.
Ó mọ Chief Ajílẹ̀yẹ. Ọ̀rẹ́ mi kan báyìí tó ń gbé ní owó ní Kókó Street. Ìyá wa mú boy kan sìn lára àwọn inspector yẹn kẹjọ lọ síbẹ̀, wọ́n ní boy kan bá wọn drag kankan. So báyìí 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 lọ sílé Chief Ajílẹ̀yẹ. Ẹ lọ mú bọ̀bọ̀ yẹn wá fún mi, mo fẹ́ rí.
All right, sir.
Yeah. Fall out.
Wọ́n máa tó bá move an inch.
Ó lè bá mi lẹ́yìn jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o ò lè bá jẹ́. Olùṣọ́ máa bá ṣó jẹ́ fún mi. Kí ni?
Madam.
My love.
Jẹ́ kí ohun tó máa ṣẹlẹ̀ ni pé má jẹ́ kó jáde.
Olórí burúkú ni kò lọ.
Jẹ́ kí ọlọ́pàá débi mu.
Ẹ jẹ́ ká wọlé.
Ẹ jẹ́ kí n lọ sí. Ẹ jẹ́ kí n lọ
Ẹ jẹ́ ká wọlé.
Tó bá move an inch.
Nǹkan ti gbọ́.
Tó bá move an inch.
Olóṣì ni ọlọ́pàá máa mú ẹ̀sìn. Ẹ̀yin bá wulẹ̀ tún jáde mọ́. Ẹ ká wà wọnú lé lọ́wọ́.
Mi ò ní lè wọnú lé mọ́.
Ẹ bẹ́ẹ̀ kọ́ lórí burúkú ìbáṣọ jẹ ṣé ìpàdé ọ̀rọ̀ lórí burúkú yẹ.
Ọmọ máa ṣe lè ṣe
Ah, ẹ pẹ̀lẹ́ olóyè. Kí ni mo lè ṣe fún yín o?
Ẹ ń ṣe wọn ọ̀gá ọlọ́pàá. Èmi lọ lórí ẹbí àwọn kọlùbọ́jẹ tìmọ́ àgọ́ yín ní àyín. Ọ̀dọ̀ mi ní sì ń gbé lẹ́kọ̀ọ́ yìí. Ẹ dákun, ẹ bá ń sí sílẹ̀, ṣàánú.
Madam, báwo lẹ ṣe jẹ́?
Ẹ wo daddy, ayé yín àdá, ẹ̀gbọ́n yóò ní kú, kò ní bàjẹ́ fún yín. Ẹ dákun, ẹ ṣàánú mi, èmi nìyàwó kọ́lúbọ́. Ẹ dákun, ẹ bá mi túlẹ̀, ẹ ṣàánú mi, ayé yóò ní bàjẹ́.
Ẹ má máa ṣọ̀rọ̀ sọ, ẹ dìde, ẹ dìde. Ẹ wo bí ṣe rí gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí yìí kò necessary. Tí mi ò bá wà láwùjọ pé kẹ́ ẹ wọlé kẹ́ ẹ wá rí mi, ó máa dàbẹ́ ní pé bóyá àwa ọlọ́pàá kan máa ń sọ pé ọ̀rẹ́ aráàlú ni wá. That's just the reason why tí mo fi ní kẹ́ ẹ wọlé. Torí àtìgbà tí wọ́n ti sọ fún mi pé wà ń bẹ̀, mo ti mọ̀ pé yìí náà ni. Ṣé rí, èmi kọ́ lẹ máa bẹ̀ o. Chief tí kọ́lúbọ́ ń bá ṣiṣẹ́, òun ló ṣẹ̀. Chief ló instruct wa pé ká fi pamọ́. Ṣé mọ̀ pé influential person ni chief, wọn ò dẹ̀ lè instruct ká ní pé báwo ló ṣe jẹ́. So ọ̀dọ́ wọn lẹ máa lọ tí ẹ máa lọ bẹ̀bẹ̀. Tí chief bá instruct ní moment pé ká fi sílẹ̀, ẹ máa mú nǹkan yín lọ. Kò sí nǹkan tá a fẹ́ fi ṣe mí báyìí. Ṣùgbọ́n láì jẹ́ pé chief instruct, ibi tó máa wà nìyẹn o. Ẹ máa lọ pàdé ẹ̀ ní kóòtù.
Ẹ dákun, ẹ má jò kú sí àyè, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa.
Ó dàbí ẹni pé ẹ gbọ́ Yorùbá, ṣé gibberish ni mò ń sọ ni? Ẹ lọ sí ọ̀dọ̀ chief tó ti ń ṣiṣẹ́. Chief lẹ gbogbo eléyìí tẹ́ ń kúrú tẹ́ ń ga yìí, ọ̀dọ̀ chief lẹ ti máa lọ ṣe. Ọgbà ọlọ́pàá ní bíbá yìí. Ẹ jọ̀ọ́ sà, kò yọ̀yàn kò ń sẹ́ẹ̀, authority ló mú yàn jáde. So ẹ dìde kẹ́ máa lọ. Ẹ lọ rí chief.
Ká máa lọ.
Èmi ni ìyàwó ẹ̀, ẹjọ́ torí ọlọ́mọ méjì ló fi ilé ṣàánú mi, àárò jẹjẹ àríkọ̀kọ́ ṣàánú mi torí ọlọ́mọ. Bẹ́ẹ̀ ni màá.
Ìyàwó rẹ̀. Èmi ni olórí ẹbí kọ́lùbọ̀. Ẹ ṣàánú wa.
Ẹ máa ṣòfò ni. Àbúrò ìbúrúkú ni yín ni. Ẹnikẹ́ni, ènìyàn kéèyàn tó bá bẹ́ẹ̀ mi pé kí n fọ́jú mi kọ́ lúbọ́, onítọ̀hún ò ní jèrè. Tí aláàrọ̀ bá ní kó dẹ̀fọ́ lọ́sàn-án ní jẹ́ ó jẹ́. Bí mo ṣe ń wọ yín àfúrá, ojú tí mo dì yìí mi máa rí yín o, tí bàbá ṣòfò, tí bàbá ṣe òfò.
Ó tẹ́lẹ̀ mo sọ fún yẹn tí ẹ̀ bá fẹ́ ṣe òfò. Ikú ló ń gbaṣọ lọ́wọ́ ìwúrọ̀. Mo yí pé lọ́wọ́ ni mi ò jẹ́ And you ní ayé ọjọ́ tí irú àwọn ogun ẹ̀rọ lórí burúkú ìbá tún wá sínú ilé yìí tó bá tún wá fún.
Ẹ máa lọ. Ẹ má bínú máa ní. Fún àwọn olórí burúkú lómi ìmọ̀ tó ń wá. Ṣé mi mo kọ́ ẹ wọ ẹ má padà wá mọ́ tẹ́ bá fẹ́ kó pupa ni o. Ẹ má bínú máa.
Ẹ wọ ẹ dákun, máa wojú ọmọ yìí bó ṣe ṣe.
Ṣáwa sọ pé tèyín ni.
Wọ́n máa jẹ́ kẹ́rù èèyàn méjì di tèèyàn kan.
Kí ló dé? Ṣé kọ́lú bá rè kú sọ̀hún ni?
Ọ̀rọ̀ ọlọ́pàá Èkó ilé, wọ́n lè parọ́ tí ò ṣe mọ́ àbí kó tún yìnbọn.
Tún yìnbọn wo ẹni lọ ní òde àbí wọn náà lẹ́rù ọlẹ́rù kẹrù nínú ẹrù rẹ ni. Ẹ̀yin náà mú mi.
Ní ìlú oṣù wà tó ọ̀rọ̀ jọ ọlọ́múra ká máa lọ.
Mo ń wò bóyá kí n ní kó bá mi gbé ọmọ yìí dání ni.
Gbé ọmọ dání? Èmi ò lè gbé ọmọ dání o. A ṣe ẹ̀gbọ́n bàtàrà rẹ̀ yá, mo lè gbà. Àwọn ní ìsìn tára rẹ̀ ọ̀yá, Ọlọ́run ní járí wàhálà. Bọ́ bá ti ń lọ, nǹkan ọgbọ́mọ rẹ dání tàbí kẹ́yìn ọ lọ kóhùn ò dúró.
Ó dáa náà, èmi ó gbìyànjú, wọn ò lọ, kò sí wàhálà, wọ́n sì pè é sí ayọ̀ lọ. Àwọn aṣọ mi.
Ǹlẹ́ pẹ̀lẹ́ o, ara rẹ ọ̀yà ọ̀gbádùn ǹlẹ́.
Kí wọ́n ló máa ṣe níbẹ̀ yẹn?
O ò lè ṣe nǹkan kan jáàmù rẹ̀ yọjú bí wọ́n lẹ̀rù ń bà tó ní bàbá lọ, wọ́n lè kó ọmọ àsìmọ́dún ẹ̀sẹ̀ tẹ́yìn náà kú sẹ̀. Ọgbọ́n Ọlọ́run ọba yín yanjú ẹ̀.
Sergeant, yeah, kí ló sọ pé ṣẹlẹ̀?
Nuisance yìí ló kàn fẹ́ wey disturb àwọn tó wà nínú cell. Ó lóun fẹ́ rí yín sir, gbọ́rọ̀ ilé wa very very important.
Yes. Ó ní láti jẹ́ pé nuisance ni lóòótọ́. Tí ò bá ń ṣe nuisance, kò ní máa pariwo nínú cell. Yeah, Kọ́lùbọ́, what's your problem? Kí ló ṣẹlẹ̀ tó fi ń pariwo nínú cell mi?
Ẹ jọ̀ọ́ ọ̀gá mi, mo fẹ́ rí.
What? Are you insane?
I think so, sir.
Do you want to spend the rest of your life in that prison?
Yes, sir.
Ah. Did you just say yes? That something is wrong with you. Orí ẹ ti dàrú. Ó dàbí ẹni pé bí mo ṣe ní kó máa treat ẹ bí èèyàn, ó ní ẹ lára mi. Ẹ̀jẹ̀ ajá ló ràn nù vein ẹ. Tí ẹ̀jẹ̀ ajá ò bá ràn nù vein ẹ, ó ní máa pariwo nínú cell. What's your problem? Now, ẹ dá padà sínú cell yẹn. Tó bá tún ti pa ẹ́ ní ariwo, ẹ fi wọ́n fọ́ ẹsẹ̀ òsì. Yes! Ẹ fọ́ ẹsẹ̀. Take it away, idiot! Out! Move! Bloody nuisance. Wọ́n bó ṣe rí.
Ẹ wò ó, èmi pẹ̀lú pábọ́ọ̀lù ṣiṣẹ́ mọ́. Ẹ má wulẹ̀ dààmú ara yín lórí pé kó máa bá mi ṣe ètò.
Ẹ àdínkù bá yín ṣiṣẹ́, àmọ́ iṣẹ́ àdákun, ẹ bá wa ṣí kólúbọ́ sílẹ̀, ó sì wà látìmọ́lé, ẹ dákun.
Ó sì wà látìmọ́lé àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Wọn ò tí ì fi sílẹ̀.
Wọn ò sílẹ̀, dákun, ẹ ṣàánú wa.
Hello DPO. Ẹ kú iṣẹ́. Ẹ gbọ́, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bọ́bọ́ ex-gate man mi yẹn, wọ́n ló sì wà látìmọ́lé yín. Ó lóun fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin sọ̀rọ̀, ẹ̀mí rò pé ti release ẹ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ máa yọjú sí ilé. Ẹ ọkùnrin, ẹ má worry, máa yanjú yẹn léde. Àmọ́ tó bá jẹ́ nípa ọ̀rọ̀ ṣẹ̀ tó bá bá.
Àti ẹ̀dùn máa ń ṣiṣẹ́ mọ́, ẹ sábà wá rìlíìsì ẹ̀.
Ẹ máa lọ máa yọjú.
Ẹ ṣe wo, ẹ ṣe o.
Ìmọ̀ ọmọ tó ṣùgbọ́n yìí. Kamilu mi mọ. Mi mọ bó ìṣojú. Kamilu.
Ǹjẹ́ ìdígbé lọ sí hospital báyìí? Ẹ ti dé ọ̀sán
Ọbí ló tún ṣe. Kò sí bàbá ẹ̀ lé.
Ẹ jẹ́ àgbẹ̀ lọ hospital.
Kò sówó lọ́wọ́ wa, bàbá rẹ̀ ò sí lé.
Ẹ tó o mọ̀ pé bàbá rẹ̀ ń bẹ lẹ́wọ̀n, wọ́n mọ̀ ìmọ̀ mọ̀ sí báyìí. Ẹ wò ó, Ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ sí tò. Ẹ wo ẹ̀sọ́ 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 ẹ̀sọ́.
Ọ̀gá, ẹ má bínú. Lóòótọ́ wọ́n lè mọ̀ wò pé ohun tí mo ṣe ò dá lóòótọ́, àmọ́ mo ò fẹ́ kọ́gà kúkú òjijì ló jẹ́ kí n ṣe ohun tí mo ṣe. Àtàní olórí ìbúwo ni ta ni mo fọwọ́ tọ́ gan.
Tó ya wèrè ni kò pọ̀ létí ẹ̀ sẹ́mi ni olórí burúkú olóńgbàgẹ́tì náà fowó tọ́ ó ya wèrè ni kí ni wèrè gan.
Ẹ̀gbọ́n tọkọ̀ ṣe.
Yẹ́ èmi ni ẹ̀gbọ́n tọkọ̀ ṣe.
Bẹ́ẹ̀ lẹ̀ tọkọ̀ ṣe ráàyè.
Ooo, torí gbogbo wa tó ń sọ ìgbà tó dúdú ni ṣé o lè rí mísìkò sọ pé mo ń tọkàn ṣe ni àbórí ẹ̀ yìí ni.
Kọlùbọ kọlù bàbá, kí ló tó ṣìgẹ́tì fún wọn látàárọ̀ tí wọ́n gbálẹ̀kùn?
Wọ́n gbá mi létí ni.
Àbọ̀lọ́rí burúkú ni ẹni. Ètò ẹlẹ́wọ̀n kan ni wọ́n ti gbà, wọ́n ti gbà kejì. Wọ́n fẹ́ máa fi dá ẹ lójú báyìí. Right tí ẹni tó gbà ìtinú lẹ́yìn ní tó jẹ́ ọkọ mi, òun náà lẹni tó wà lẹ́nu géètì yẹn ni o, ṣó ti gbọ́ mi báyìí?
Àbórí o nínú ilé mi o.
Ó gbọ́ mo dáhùn.
Mo gbọ́ mà.
Sọ fún mi náà pé mo gbọ́ sà.
Mo gbọ́ sà.
Aláyé irun.
Tí ó bá gbé bá wèrè sọ̀rọ̀ dáadáa ní gbogbo òṣì tó ń ṣe kò ní lè ṣe so má bínú jẹ́ kí n má
Ẹ má bínú, má lọ, má lọ.
Ó ti bà mood mi jẹ́.
Kò ní dáa fún ẹ. Mo ní ṣé mo gbé ilẹ̀ sọ́wọ́ ìbí àti bébì mi ni? Ayé ẹbí fẹ́ bàjẹ́ ni. Má bínú jọ.
Èmi mú mọ wàhálà tí mo ṣe náà.
Má bínú, má bínú.
Sí wàhálà mú
Ṣé olórí burúkú ni bàbá yìí? Ó máa lọ gbẹ inú ilé yìí. Gbogbo nǹkan tó jẹ́ bá tó bá ti dákẹ́ báyìí ó máa lọ. Èmi àti ẹ̀.
Dé ilé ayé gate tí mo bá ṣe, mo máa ń rí ní rí pé àbọ̀wọ̀n àbáyé ni mo wà, kò wá sí tó ń jọ mí lójú kọjá bẹ́ẹ̀ tí mo fẹ́.
Yéé! Ọmọ ẹ̀ máa fi
Ọ̀run ni mo wà yìí o, nínú ilé mi. Ilé aláyọ̀.
Tani? Ẹ láti wò.
Mọ́mì mo bèrè.
Ẹ láti bọ̀.
Èmi ni ọmọ ọ̀rẹ́ wọn tó máa ń wá wọn wá síbí báyìí.
Kí ni wọ́n ní kò sọ?
Ẹ bá ń po mọ́mì jáde, àwọn gangan lọ́rọ̀ mi sí.
Darling, mo ti ní o fi ọkàn ẹ balẹ̀. Tó bá ti rí mi jẹ́ kókó ẹ máa balẹ̀. All these properties is all yours. Ah ah, ó kàn máa ronú pé ẹ ń gbà ẹ àbí ẹ ò kàn lè máa wọlé kí kìnìún kan máa ṣe ẹ lọ́wọ́ kó máa ṣe ẹ lẹ́sẹ̀. I mean, nǹkan tá bá tiẹ̀ lè ṣe tí bàbá yóò tiẹ̀ fi lè wálé mọ́. Àbí kí ló ní mo sọ? So gbogbo eré tèmi àti ẹ máa ń ṣe yẹn, èmi láìkẹ́ mi kò jẹ́ o. Bí kọ́kọ́ bí má wálé mọ́ ni o.
Ó kàn sọ bẹ́ẹ̀ ni. Àwọn àgbàlagbà náà ló sọ pé nǹkan tí ó bá ń dùn ni ló máa ń pọ̀ lọ́rọ̀ èèyàn náà. Òkè ìwọ náà máa wò ó sìn tí n bá fẹ́ wá síbí báyìí. Àti pé ẹbí ẹ̀ mẹ́rin wàá máa wá ọgbọ́n tó máa fi rán gate man. Ó dẹ̀ mọ̀ pé gate man ní kò mọ̀rọ̀ sọ. Kó tó sorí sóńdẹ̀ bí abíyá àdán, kò sí èbú tí ó lè búyàn. Ẹni tó pé èbú tí ẹ̀ kó lára ẹ̀, gate man ló ṣe. Òun kan náà ló tẹ́lẹ̀ bí àpẹẹrẹ gúre tí wọ́n máa sọ̀rọ̀ sí ní báyìí ṣàkàṣàkà ló máa sọ̀rọ̀ gbogbo àwọn nǹkan ẹ̀rẹ̀ ló máa ń tì mí lójú ni. Ṣó ti yẹ tí wọ́n tún máa fẹ́ jáde náà, ẹ̀rọ á tún máa bà mí àfikún sọ pé kọ́kọ́ lọ ṣí ajálẹ̀ kó tó di pé máa débi tájá wa èmi àti tájẹ́ tí máa ti ṣí géètì máa ti lẹ̀. Ìgbà wo mo fẹ́ ṣe wo ẹ̀dá gbogbo ètí wọn rí tó lérò pé àwọn ṣe ń ṣeré yẹn mí ìṣeré torí pé ọkàn ò papọ̀. Tí ọkàn bá papọ̀, àwọn méjèèrè ló ní tíńkò tíńkò tí kòǹkò, ọmọ kékeré ló ní yẹn, but tí orú mi yìí èmi ni mo ní pínkò pínkò tòǹtò mẹ́lẹ̀tò tòǹtò mẹ́lẹ̀tò yẹn ni mo fi.
Yéé, ò ní pa mí.
Ṣé ti yẹ ṣé wàá rí tí n bá ní ká ṣe ni pé torí gbogbo ìgbàkigbà tí n bá ti ro inú mi ò kí ń dùn. Ṣó ti yẹ inú mi ò kí ń dùn. Òun ni pé bí gbogbo bí báyìí bó ṣe máa jẹ́ tèmi torí mi ò ní parọ́ fún àtijọ́ tí mo ti délé ayé mi ò sí ilé ọlá rí. Kí n lọ síbi iṣẹ́ kí n dé kí n pariwo darling kò lè dá mi lóhùn honey kí ti bá oúnjẹ lórí tébù. Ṣó ti understand? Tí n bá jẹun tán wọ́n tún padà sí bedroom tó ti yàtọ̀ sí pé kíní yìí kíní wọn ni kíní mi ni mò ń lò báyìí jọ.
Èmi ní rò pé bóyá ká assassinate ọkọ mi. Èmi àti nǹkan tí ó ń dùn Ìyá lè jẹ́ títọ́jú ẹni.
Ah, ó ti lágbára jù. Ó gbọ́n kọ́ táwọn Yorùbá sọ ni. Wọ́n nítorí ọlọ́gbọ́n la ṣe ń gẹrun wèrè dáadáa. Tá bá sọ pé wọn ò ní mú àwọn assassin yẹn, tó bá mú wọn, ṣé wọn ò ní dárúkọ wa ni? Wọ́n máa dárúkọ wa.
Nǹkan tó wàá ṣe o. Kò tí ì get kàtà máa ṣe báyìí.
Aṣọ́gbọ́n leléyìí ní àtẹlẹsẹ̀ mi yìí tí ẹ tún wọ́n ń dára mi láàmú. Mo ní ọ̀rẹ́ kan ní Jàǹkàrà, báńsán lọ̀rẹ́ tí mo ní yẹn, but òun náà wá lọ́rẹ́ kan, olówó Yusuf la máa ń pè. Sórí gbogbo gẹ́ tí bá lọ ra parts lọ́dọ̀ wọn, tí bá débẹ̀ bá tí bá jókòó bí àwọn èèyàn àti ọ̀gá yẹn kan sọ̀rọ̀, olówó yẹn kò sọ̀rọ̀ tó dá láyé ẹ̀rí. Tó bá yọ òrùka kan jáde báyìí, ó lè ní òrùka yẹn téèyàn bá ṣe ohun tó bá lọ pàtí tó bá fi nà báyìí pa, ó lè nìyẹn máa ń nà, ó ló máa ń nà tọ̀tọ̀ tó máa kú ní ọlọ́ mi. Àwọn òrùka black yẹn ni o. Ó níjọ́ kan náà gbé kan ṣe òun máa sọ nídìí kan mọ́wọ́ báyìí, tó ń bá fẹ́ jẹ́ kí òun máa dùn ẹni yẹn, tó ń bá ti tọ́nu ẹ báyìí, ó lẹ́nu yẹn máa rán jù tó máa fi kú Irọ́, a nílò yẹn, a nílò yẹn.
Irú yẹn la máa lò fún.
Mo ta máa ṣe lélẹ̀, máa bá pọ̀pọ̀ yẹn sọ̀rọ̀, máa ní kó bá mi ṣe mágùn. Tó bá ṣe mágùn fún wa, tí a bá ná mágùn yẹn sílẹ̀, ìwọ ló mọ bó ṣe máa pe ọkọ ẹ̀.
That's a very good idea.
Tó ti Tí wọ́n bá ti dá kọjá gbogbo ọgbọ́n tó máa fi tán wálé.
Tó máa fi bá mi sùn. So tó bá ti bá mi sùn bọ̀.
Ṣẹlẹ̀ tó bá ti wá bá ẹ sùn, èkú dé nìyẹn.
Irọ́ ni.
N tó fi ní iṣẹ́ mi lélẹ̀. Ṣé n tó fi ní iṣẹ́ mi lélẹ̀? Ṣé o mọ̀ pé ẹlẹ́yìn mi fi ń báyàn ṣeré? Wájú ni kò jẹ́ kóun dì mọ́. So èmi sì rí mímí.
Ó ní pa mí.
Mo mọ̀ jẹ́ sáré ṣe five, another five.
Wọ́n ń sùn lọ́wọ́. Nǹkan tó bá fẹ́ gbé fún wọn lè gbé wá.
Kò ní máa padà wá, wọ́n ṣáà ń sùn lọ́wọ́ ni. Ẹ máa padà wá.
Wọ́n kàn máa ń kiri onímọ̀ tí wọ́n wá kiri wá mú mi.
Dúdúdú, o fẹ́ pa mí. O fẹ́ pa mí. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe? Ah! Ó dà, ó dà, ó dà, ó dà. Agbọ́pọ̀ ṣe bẹ́ẹ̀. Now, báwo lèmi ò ṣe wá ráyè kó lára ẹ̀?
Ah, Ọlọ́run.
Kí ló dé? Ó kàn ń pọ̀ Ọlọ́run, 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 ó dẹ̀ ń káyà sókè.
Wo ìwọ dákẹ́jà yẹn kò lè yẹ. Farabalẹ̀, ariwo yìí náà ni wàhálà. Farabalẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ gan rí gan? Kí ló ṣẹlẹ̀
Ah!
Kò lu kinní yẹn. Ìyẹn náà ò tí ì wá tó máa káyà sókè tó máa gbé gẹ́gẹ́gẹ́. Mo jẹ́ ìsọ̀rọ̀ tó fẹ́. Sórí torí ọlọ́gbọ́n báyìí la ṣe gẹrun wèrè dáadáa. Ẹni tó bá dẹ̀ da fáànù, òun la máa fi palẹ̀ mọ́ ẹ̀. You will call that guy now pé kó padà wá, ó wá lu nǹkan ẹ̀ fún rẹ̀ báyìí ni wàá ṣe tẹ́rẹ̀ rẹ̀. Bàbá yìí ti wá, ó ti lu o, ó ti lọ. Kódà gan ó wà very sure pé gbogbo àmà tán bá máa pè é báyìí, wọ́n á lù kú ni. Òun á lè padà wá kó wá jayé ẹ̀, kó palẹ̀ mọ́ nǹkan ẹ̀ lọ. Wàhálà bá kó lọ́rùn tiẹ̀.
Just like that.
Wàhálà fi wọlé lẹ̀ kó wù mí.
Ṣé kò ní sí wàhálà?
Wàhálà wo ló tún kù lẹ̀?
Wàhálà wà o, wàhálà ńlá gidi ló wà, torí gbogbo nǹkan tẹ́ jọ ń plan yìí, by the time tó bá máa bounce back, ah, ẹ máa fẹnu fẹ́ra bí abẹ́bẹ́.
Kí ló mọ̀ tá à ń sọ tó ń béèrè pé wàhálà máa wà?
Hello, sweetheart.
Hello, kí ló ṣẹlẹ̀?
Mo ní sọ fún ẹ ní, bàbá yìí ti lọ. Then we are very very sure wípé òkú ẹ̀ ló máa gbé wá sínú ilé.
Irọ́ ni. Sọ pé Ọlọ́run, sọ pé Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ibo ló wà báyìí?
Èmi náà ti ń miss ẹ already. Ẹ ṣù lè wá bá mi lé báyìí, mo wà ní.
Wàá ṣe eré. Tí bá rọmọ tó ṣe iwájú bébí tó tún lẹ́yìn ìwà ọ̀la tó bá ní ń wá fọ̀ pátá ń ó fọ̀.
Ọ̀gá, ṣé kò sí problem?
Lórí burúkú ni mo sọ pé nǹkan ṣe mí ni. Bébí má bínú jàre, mo ti ń bọ̀. Tí n bá dé ọ̀dọ̀ ẹ láàrin 5 minutes, kọ́lọ́run bá tó dá mi fìyà jẹ mí. Mo ti débẹ̀ yẹn tán sẹ́. Ẹ mo ti débẹ̀, mo ti débẹ̀ tán.
Ọ̀gá.
5 minutes ni mo ti ń bọ̀.
Ẹ dẹ̀ ní kò sí problem.
Ṣé nǹkan ṣe ẹ ni? Ṣé mo sọ pé nǹkan ṣe mí ni? Àbí sórí ẹ̀ bàjẹ́ ni? Ṣé yẹn ni iṣẹ́ tí mo gbé fún ẹ pé kò ṣe?
Ẹ wo, ẹ wo, bọ́bọ́ yìí ti ń bọ̀, ẹ tètè wá máa lọ.
Ọ̀rẹ́ mi, mo mọ̀ fọ́ọ̀lì tì mí pa.
Kò sí wàhálà.
Good advice.
À á ṣayé.
Advice ọ̀rẹ́ mi.
Má wọrí, tó fẹ́ mọ̀ yẹn máa jẹ́ ọmọ lọ́nà já lọ́nà.
Jọ.
Ó dàbọ̀ rẹ̀.
Bí aṣọ yìí ti dọ̀tí ná, tí tèmi bá dé kó ní mo ní kò fọ̀. Àǹtí ọ̀rẹ́ mi bá dé kó ní mo ní ó lè dúró dé mi náà lè má dúró. Ṣó ti gbọ́? Ó lè dúró lè má dúró. Jẹ́ n sá lọ change.
Ṣé wọ́n sọ fún bọ̀ ni?
Tó bá ṣàdé ni mo sọ fún ẹ. Mo sọ fún ẹ pé òyìnbó tó ń bèrè pé ṣọ́sọ pé wọ́n ń bọ̀.
Bólẹ̀.
Ṣó ti gbọ́? Kò ní ìgbó ń pè mí o.
A ní wọ́n máa lọ.
Lọ báwo?
Wọ́n máa lọ jàre, bàbá ìmà tó dé.
Mi ì tí bì rárá. Mi ì tí bì sẹ́ẹ̀.
A ní bàbá ìmà tó dé tí wọ́n máa lọ fẹ́.
Bàbá wo?
Family ọkọ mi mo fẹ́ sọ kó ṣe ọkọ mi. Tètè wọ́n máa lọ sí wọ́n máa lọ jàre. Ìwọ náà lè kà máa ṣe kíní yìí lọ.
Gbogbo wàhálà báyìí.
Alákòóbá máa lọ. A ní ọba wọ̀ṣọ́ bíbá bọ́ọ̀sà kò lọ máa wọṣọ.
Mi ì ṣáà lè rin òwò lọ tá.
A ní ọbọ̀ tàbá bọ́ọ̀lù yìí ṣe báyìí náà ṣó fẹ́ kó bá mi ni.
Tí wọ́n bá ti lọ, dọ̀tọ̀ ọlọ́kọ̀ yìí tètè mi fún mi kí.
Àlọ́ àlọ́ lórí burúkú yẹn mi ò ní tilẹ̀kùn ṣáà jáde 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 má tilẹ̀kùn lórí burúkú. Ẹni tó da fáànù náà ló máa fẹ́ra lò ó. Ìmọ̀ràn rẹ ṣòro gbà, ìmọ̀ràn rẹ ó ṣòro gbà. Mo kẹ́kọ̀ọ́ báyìí. Ọ̀rẹ́ fẹ́ dalẹ́ mi rúrú pọ́. Wọ́n lọ ṣàánú mi báyìí káyọ̀ mi bàjẹ́. Ó yá, òun náà nìkan máa fúnra rẹ̀ kú, òun náà fúnra rẹ̀ kú. Ó ti ẹ̀ máa kọ́ ìbú ẹ̀ lọ.
God!
Kí ló ṣẹlẹ̀ bí? Rí kí nìyẹn? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Lọ́sàn-án yìí, bá ṣe wà ní ṣọ́ọ̀bù ni customer kan pè wọ́n pé kí wọ́n ṣàlàyé bá wọn get àwọn part kan. So ìgbà tó dẹ̀ máa lọ tó máa fi dé ṣá, mo kàn confirm pé ó dà pé wọ́n ní heart attack. A dẹ̀ try láti.
Agbègbè ní olórí burúkú dáadáa àtàtà kiri burúkú wọn ni. Mo rò pé ti yá wèrè. Àtàtà kiri bú yín wọn ni. Àtàtà kí wẹrẹ wọn ni. Ẹ gbọ́, everybody ti gbọ́ pé Mágùn ló pa. Mo dẹ̀ sọ fún, I told him several times. Tó bá débi, á lọ fẹ́ lọ rajà ní Jàkárà. Á débi, á lọ fẹ́ lọ rajà lóṣòdì. Gbogbo ìyàwó oníyàwó ló dẹ̀ ló ń bá ti ilẹ̀. Olórí burúkú ṣé ìgbà tó kúkú ẹlẹ́yà sí, what's the next?
Ẹ kò rí bẹ́ẹ̀, but.
Gbẹ́nu gbèrè sọ́jà rẹ̀ kò rí bẹ́ẹ̀ wo ni ìkan ẹyọ kan ló dùn mí nínú gbogbo nǹkan tó wà lẹ̀ ní àwọn tí mo introduce pé kó bá mi ṣe mọ́tò wọn, àwọn tí mo introduce tówó ti wà lọ́wọ́ ẹ̀, ìyẹn ni mo fẹ́ bá yín sọ. I'm begging you with God name, you are the one I knew very well. All I want is that gbogbo mọ́tò tó wà lọ́dọ̀ yín mẹ́rẹ̀ẹ̀rin tí mo introduce yín mọ̀ káwọn family má lọ sọ pé property tí wọ́n ní. Ṣé ẹ ti gbọ́ mi? Tó bá ti jẹ́ yẹn ni ẹjọ́ lọ máa lo mágùn ẹ̀ lọ́rùn because tó bá bá sọ̀rọ̀ tí ò bá gbọ́ òun ló mọ̀.
Kí ló dé bí? Kí ló ṣẹlẹ̀? Báwo ni ọ̀gá ẹ̀?
Nǹkan tá a kàn rí sí náà nìyẹn. A rí wọ́n dé, wọ́n lọ ra part. Ìgbà tó dẹ̀ máa dé, wọ́n ló rẹ̀wọ̀n. Kán dẹ̀ wọlé, mo discover pé wọ́n ní heart attack.
Are you crazy? Mo ní kó yẹ máa sọ heart attack mọ́. Ẹ jẹ́ káwọn èèyàn máa fi kọ́ gbọ́. Mágùn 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 ló lù. Gbogbo wa la ti gbọ́ pé ó lu mágùn. Àwọn obìnrin táyé wọ́n dẹ̀ ti bàjẹ́ tó yẹ pé máa ń ṣàǹfààní ni wọ́n yẹn náà. Olórí burúkú ni wọ́n ní.
Ẹnu ẹ má ṣe pé fún àwọn.
Ẹ̀yin obìnrin yóò níyà jẹ́ gbogbo yóò kì í dá. Ẹ ti Ẹ gbẹgbẹ kó wẹ̀rẹ̀ lọ ní ìjọ insult wẹ̀rẹ̀ wọn nìyẹn.
Don't insult me.
Ẹ mú àlẹ́ ọkọ ẹ tún máa lọ tẹ̀lé káàkiri olórí burúkú ní sí.
Ìwọ lè pe ọkú péjẹ òun.
Just imagine they have killed him now. Gbogbo fún ẹ ò sátẹ̀ mọ́. Just imagine that. Eléyìí èmi ò ṣọjọ́ ọ̀rọ̀. I don't even have time now. I don't even have time. Tèmi ní pé please, I don't know much. Èèyàn wá sí ṣọ́ọ̀bù yìí. Ẹ sọ fáwọn family ẹ̀ kọ́ máa lọ gbọ́ lónìí àwọn mọ́tò tó wà bẹ́ẹ̀ kálẹ̀ kó mọ́tò ní mọ́tò padà.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, báwo ni burial stuff yẹn mo pé kílẹ̀ mọ́?
Kò ní dá fẹ́nu yín tẹ́ tún ṣe ń pe burial. Èmi jẹ́ family member yín ni. Ṣe bọ́ọ̀rọ̀ mi lásán ni abẹ́mi kan jẹ́ mẹkáníìkì. Mo kàn rí mo rò pé ó ní function ni mo fi ń close mọ́. Mo mú ẹ̀pù kárí ẹ̀ ni. Èmi mo fẹ́ bá yín ṣòkú ni. Tó bá yẹ kó kúkú àlàáfíà sí àárín òkú kò sùn. Wo ikú mágùn. Mi ò mọ̀ bóyá tí bá tún fowó lẹ̀ tó bá fi ṣòkú ẹ̀ bóyá mi kan máa kó mágùn.
Màdàmú, ilé ìpọ̀jù, ilé ìpọ̀jù.
Mi ò máa rírú eléyìí rí o. Kí ni mo ṣe? No, sọ nǹkan tó o fẹ́. Bóyá lára mi ni o, àbí tí mò ń ṣe fún ẹni tí mi ò ṣe. Ṣàlàyé. Ayé wa ti ṣu yẹn máa bàjẹ́ o.
Ayé ìwọ àtẹ̀sùn máa bàjẹ́. Èmi mo bẹ sọ bẹ́ẹ̀. Ok. Àbúrò bá ní tiẹ̀. Kọlùbọ.
Ọ̀gá.
Ó mà ṣe jókòó jókòó.
Ọ̀gá, jẹ́ kí n wà báyìí.
Mo appreciate ẹ gan. Honestly, aṣoore oore ńlá ló ṣe fún mi. Ìwọ ló yẹ ká máa pè ní aṣoore kiri. And pẹ̀lú tó ṣe yìí, I will compensate you greatly. Wo máa compensate ẹ débi wípé àwọn family àti àwọn èèyàn tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ wọ́n máa ní ìwọ̀kọ́ ni. Ọlọ́run wà pẹ̀lú ẹ, wọ́n ló ní ṣìrìn, o ò ní lùgbàdì obìnrin. And for you. O ò ní mú pí o ò ní mú kúrò nílé.